Àwọn olè ti já wọ iléeṣẹ́ ìmóhùnmáwòrán NTA eléyìí tó kalẹ̀ sílùú Ìjẹ̀bú-Òde, wọ́n sì kó àwọn ohun èlò ìmúnáwá látorí okùn amúnáwá, ẹ̀rọ ìmúnáwọlé pẹ̀lú àwọn èlò mìíràn. Ìṣẹ̀lẹ̀ yìí ti ní àkóbá púpọ̀ lórí iṣẹ́ iléeṣẹ́ náà, pàápàá jùlọ lórí ọ̀nà fífi ohùn sórí afẹ́fẹ́. Akọ̀ròyìn wa Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà láti lè bẹjú wo àkóbá tí ìṣẹ̀lẹ̀ náà ti mú lọ́wọ́. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà láti ẹnu Michael Kadri.
Ìṣẹ̀lẹ̀ alọ́kólóhunkígbe kan ni ó ṣẹlẹ̀ láàárín alẹ́ ọjọ́ Ẹtì sí ọjọ́ Àbámẹ́ta oṣù kẹjọ ọdún tí a wà yìí ní inú ọgbà NTA Ìjẹ̀bú-Òde, iléeṣẹ́ amóhùnmáwòrán ti Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn. Àwọn alọ́kólóhunkígbe yìí ni wọ́n gbé àwọn ohun olówó iyebíye bíi ẹ̀rọ ìmúnáwọlé tí à ń pè ní Tiger Generator, okùn amúnáwá tí ó ń gbé iná wọlé láti ọ̀dọ̀ ẹ̀rọ ìmúnáwọlé sí inú ilé àti àwọn ohun èlò mìíràn. Nínú ìwádìí ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nínú ọgbà ìmóhùnmáwòrán náà, a rí i wípé ilé ìjọsìn kan àti ilégbèé kan wà nínú ọgbà náà. Ibùdó ìfurasí ni a rí nínú ọgbà yìí tí a sì rí àwọn oògùn olóró níbẹ̀ pẹ̀lú látàrí ọgbà tó di wíwó tí ó sì jẹ́ ọ̀nà àbáwọlé fún àwọn alọ́kólóhunkígbe náà. Ọ̀gá àgbà tí ó ṣàkóso iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ọ̀gbẹ́ni Jimoh Abdulsalam, nígbà tí ó ń jẹ́rìí, ó mẹ́nuba àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé lórí ìṣẹ̀lẹ̀ náà. Igbákejì adarí onímọ̀ ẹ̀rọ ní iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Olúwaṣínà Àjùwọ̀n, ṣàlàyé síwájú sí i nípa ìṣẹ̀lẹ̀ náà. Àwọn olùṣọ́ aláàbò méjèèjì tí ó wà lẹ́nu iṣẹ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ṣàlàyé iṣẹ́ wọn.
Mo wà ní duty níjọ́ Saturday yẹn. Ẹni tí mo gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní alẹ́ ó ti lọ. Bó tó lọ, mo ti check o, mo ti check pé kò sí problem. Gbà tó dẹ̀ di nǹkan bá aago 3, mo tún jáde, mo check, no problem. Láti aago 3 yẹn kọ́, máa lọ sí ọ́fíìsì wa, lọ jókòó sọ́hùn. Gbà tó dẹ̀ di nǹkan bí around 7:30, ẹni tí mo gbaṣẹ́ àárọ̀ tó dé, tí yẹn gbaṣẹ́ lọ wá check, lọ́ba lọ́fíìsì pé kí ló ṣẹlẹ̀ kẹ̀. Gbà tó dé, ó yà mí, wọ́n ti gbé generator, wọ́n gbé cable tó wà níbí, wọ́n dẹ̀ tó gbé kinní kan náà ń pè ní mìíràn kọ́ ìṣọ́ lẹ́gbẹ̀ẹ́ generator ń bẹ̀ yẹn. Nǹkan mẹ́ta ṣá náà kò lọ.
Bákan náà, páńpẹ́ òfin ti mú afurasí ìṣẹ̀lẹ̀ láabi náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Michael Kadri ló ṣe àtúpalẹ̀ ìròyìn.